Paso àti Saheed Òṣùpá. Inú mi dùn gbà tí mo rí fọ́nrán Saheed Òṣùpá ra mọ́tò fún wa gbé fọ́nrán.
Ẹ̀yọ̀ gbọ́kẹ́ sọ̀sọ̀.
Ṣé àwọn sáà bóyá ní ilé ìwòsàn wọ́n tún wọ́n ṣàwàdà bóyá Fatia ni Saheed Òṣùpá yẹn sọ wípé ẹ ní fi kankan lé ọ̀rẹ́ ọ̀tá àgbà kan wà lè dọ̀rẹ́ lónìí, ọ̀tá àgbà kan wà lè dọ̀rẹ́ lónìí. Ẹ jẹ́ ká ronú nípa ti Saheed Òṣùpá àti Paso. Saheed Òṣùpá, ẹ wo orújà tóun àti Paso jọjà, ẹ wo orú Paso, ẹ wo orújà tóun àti Saheed Òṣùpá jọjà. Mákẹ́tà ní dàgbà kò lẹ́ǹgbà yẹn. Barrister àti Kollington, ǹjẹ́ wọ́n ṣe báyìí kí wọ́n tó kú? Sí àwọn gan parí ìjà báyìí kí wọ́n tó kú? Everybody rí ipa àjọṣepọ̀ wọn pọ̀. Tí kíní kan bá ṣẹlẹ̀ sí Saheed Òṣùpá, Paso máa lọ bẹ̀. Tí kíní kan bá ṣẹlẹ̀ sí Paso, Paso máa lọ sí ibẹ̀, Saheed Òṣùpá máa lọ́dọ̀ rẹ̀, wọ́n máa lọ́dọ̀ ara wọn. Àwọn mákẹ́tà ló ti báyé wọn jẹ́ ńgbà kí n jọ́ kìíní àná tó pé ọjà àmàlà nílé mi, ọjà kìíní kan nílé mi, eléyìí tí wájú àmàlà lọ o. Saheed Òṣùpá gbé mọ́tò lọ bá ó ti ṣàdúrà sí i. Gbogbo nǹkan tí ẹ fi rí báyìí, Ọlọ́run ní bàjẹ́. Gbogbo nǹkan tí ẹ fi rí báyìí, Ọlọ́run ní bàjẹ́. Àwọn ọmọọṣẹ́ máa ń kọ́ sí ẹ o. Ẹ wo orin tọkọ, ẹ wò kan tí kìíní kankan, àmọ́ ẹ lo understanding, irú understanding tó dáa rèé. Ọlọ́run ṣàánú wa.